Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa ọ̀run ẹ̀rẹ́ o, brother. Ló tiẹ̀ pé mi ìmọ̀ mọ́ọ̀chì nípa ẹ̀ bọ̀, wọ́n ní Mohbad ló ń jẹ́ ọ̀run ẹ̀rẹ́. Hey! Hey! Ah! Eh? Ege, gẹ́gẹ́, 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 eh? Gẹ́gẹ́, gẹ́gẹ́. Adébánjọ, gẹ́gẹ́, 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 ege, ege, ege. Wàhálà ti wà, wàhálà, wàhálà, wàhálà in Portable's voice. Tí n bá sọ fún wa wípé àlágbàgbà tó kí ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, àwa youth, ẹ jẹ́ á dìde sọ́rọ̀ ara wa. Ẹni dára wàhálà ẹ̀ ti pọ̀ jù. Gègé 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 ẹ gègé. Kí ló yẹ ẹni Adébánjọ, ẹ káàsán sáà, dádì mi. Ṣé dáadáa lẹ́wà sà? Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ṣé o ti gbọ́ pé Adébánjọ about turn he to the right, he to the left, he about turn, huh? Ta ló ń tàn? Adébánjọ. Ẹ̀yin àgbègbè ilẹ̀ Yorùbá yẹ ẹ lọ́rùn o, ẹ náìsì sáwà youth ilẹ̀ Yorùbá o. Ẹ má bínú, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí gbọ́ mi àbí tẹ́tí wò mí, orúkọ tèmi ò yí padà láéláé. Yèyé Dára kò wé kò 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 bí mo ń jẹ́. Kí ló wá fẹ́ kí n ṣe? Ṣé kí n wá máa sùnkọ́ lóun jẹ́ rógun ẹkún? Ẹ̀rín láàmọ́ rí, ẹ̀rín láàmọ́ rí, ẹ̀rín láàmọ́. Tọ́lọ́run bá ti wá ń jẹ́ ká rí àwọn àṣírí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan náà wá lé ayé wá ṣe. Àwọn àgbààgbà ṣáájú tó ti lọ, wọ́n ṣe bíi ti yín, bàbá Adébánjọ. Ilẹ̀ Yorùbá ò tòrò, ilẹ̀ Yorùbá ò dáa, gbogbo ẹ̀ ti bàjẹ́, kò sí nǹkan kan. Ìgbò ìgbà tí àṣẹ rálì tí wọ́n pè yín, bàbá Adébánjọ, tó ń gbé yín lọ sàbújá, tí Buhari sọ pé kẹ́ lọ wọ́nù wa, bàbá Adébánjọ, dádì dádì, ìgbà tẹ́ ẹ dé, tẹ́ ẹ sọ́mọ ọmọ yín Ìgbòho, ẹni Ìgbòho Ìgbòho bíi ti bàbá Kọ́lá Olóòtú, Ìgbòho etí ẹ mélòó, restructuring ní kó lọ́ọ́ máa pariwo fi Yorùbá Nation lẹ̀ ó. Ọmọkùnrin yẹn ní, bàbá, restructuring láti bo síbo? Ẹ mo yẹ ọdún tó ti yín agbègbè àti politician gbogbo yín tẹ́ ti ń pariwo restructuring, tí ààrẹ jẹ́ tá ààrẹ omira tá ààrẹ nǹkan kan. Èwo làgbọ́dọ̀? Ẹ jẹ́ àkúkú máa lọ once and for all. Ẹ jẹ́ a máa lò ló wà. Ẹ jẹ́ àgbà Yorùbá land, ká ní Yorùbá Nation. Bàbá ní rárá, kò tí tó ayé ò tí tó. Àṣé bàbá ti lájẹ̀ndà ni gègé. Ó jọba gbogbo wa ní bàbá. Breakfast for everybody, we are in it together, bàbá. Yes, ẹ máa róòsì gan ni o, torí ẹ mọmọ tẹ́ ẹ bí ìyẹn dádì wa Tinubu, ọmọ yín. Ẹ̀rí báyìí lẹ gbẹ lẹ́yìn, ó ti di kanran ìjọgbọ́n sọ́run gbogbo yín. Àti bàbá Ọbásanjọ́ tó ń kulẹ̀ lọ́kulẹ̀ bọ́ pé ìdí tí wọ́n ṣe ń pè mí ní election rí gangan kankan máa fi wọ̀n ẹ́. Bàbá kan lè rí lásán ni. Gbogbo ìlérí alàǹgbà o kò máa ju dọ̀bálẹ̀ lọ o. Ìdọ̀bálẹ̀ lẹ́ máa, ìdọ̀bálẹ̀ lẹ́ máa fi. Ébà Ọlọ́run, bàbá Ọbásanjọ́, wọ́n lérí lọ bí wọ́n lérí lọ bí wọ́n kulẹ̀ lọ bí. Ìjọ election wọ́n tún lọ wọ ibi tó election pé sẹ́ a máa monitor we die and resurrect. Fú Tinubu alẹ́ mi máa ń wo máa yẹn nísìnyí. Bẹ́ẹ̀ ni wípé màmá Ẹsábọ̀dù sọ wípé wọ́n clone wọn ni. Bẹ́ẹ̀ ni pé ó ní spirit kan tó kàn gbé, tó ń gbé sí body wọn, tó ń operate in that body. Ọ̀rọ̀ Tinubu ò yé ayé mọ́ o. Ẹ bá Adébánjọ, ẹ ti yú tán, ẹ jàfọ́ òbí mọ́ lẹ́yìn obedient fúnra lára yín, tẹ́ fọkàn òbí balẹ̀ wípé don't worry. Táwọn ọmọ òbí, àwọn ọmọ obedient ẹ̀ wọ́n lákùrí fa, wọ́n rí yín fi hàn.
Tó bá padà lọ rí message yín online tẹ́ lọ tún pariwo restructuring, àtàfàànà tí màmá lẹ́yìn lóko àwọn yẹn ò láǹkúrí wọn ràn yàn. Ṣé ẹ bá mi bèrè lọ́wọ́ Pa Adébánjọ sà, ṣé ẹ ti dẹ̀yìn lẹ́yìn òbí ni? After tí orogo àti petition òbí o, àti nwanne o, àtòbídéǹtì o, àtàtìkù àtẹtí òkú o, wọ́n dá gbogbo ẹ̀nù kọ́ọ̀tì gègé ègé ẹ Tinubu ẹ burú kò tí ẹ wá ṣe lè tẹ wá ṣe paríparí ẹ. Tinubu, ẹ̀yin èèyàn, kí ló kun àwọn èèyàn lórun ní kóòtù lọ́jọ́ yẹn? Wọ́n ṣàtẹ̀ ń lọ kóòtù tí gbogbo wa máa rí máa rí. Ṣé wọ́n ti rẹ́fà rí? O ti witness irú oorun tó ń sùn nínú kóòtù lọ́jọ́ yẹn? Kí ló kùn wọ́n lóorun? Ìmọ̀ sọ títí lálẹ́ ni bàbá Jagaban àbí mọ̀mọ́ rẹ̀ ní Tinubu. Ẹni ẹ̀yin náà wà ń bẹ̀. Màámi Afọláṣadé, màámi Ìyálọ́jà, ẹni mo ní ìbéèrè náà ni bóyá ẹ̀yin ni ẹ̀pẹ́ yìí gan burú ju bàbá tí màmá Fọláṣadé yìí ó burú ju Tinubu lọ. Ṣé yìí bros mi wá ń tiẹ̀ ìwé ò tiẹ̀ rẹ̀ mi yóò ráyè o gbogbo. It is either Tinubu himself or màmá Fọláṣadé Tinubu Òjó àbí mọ̀mọ́ rẹ̀ mi. Ẹ fẹ́ sunkún ẹ má ẹlòmí yà. Ẹ jẹ́ àgbọ́rọ̀ kan náà, ẹ jẹ́ kọ́kọ́ kà fún wa náà. Mò ń bọ̀ mi tí ì dé. Ṣàdédé ni mo come across ẹ̀, jẹ́jẹ́ mi ni mò ń ṣọ́ọ̀pù kiri online o, ni mo bá rí Adébánjọ tó Tinubu, Southwest need federalism to end challenges. Mo ní ọ̀ọ́ láti ibo síbo Pa Adébánjọ, kí ló dé yìí? Ṣé ẹ ti contract ẹ̀yìn àtẹ̀yẹ òbí ó ti end ni? Ẹ ti gbà fọlọ́ bí irọ́ ni mo rò pé ó capture yẹn o, ẹ jẹ́ wá gbé wá sísàlẹ̀. Wọ́n ní notable Yorùbá leaders, including leader of the Pan-Yoruba Socio-Political Organization Afẹ́nifẹ́re, Pa Ayo Adebanjo, Director General of the Development Agenda for Western Nigeria, Dawn Commission, Dr. Seye Oyeleye, Chairman of Voice of Reason, VO, Mr. Olushola Adekanola and Dr. Segun Aina on Tuesday urged President Bola Tinubu to restructure Nigeria, insisting that it will address the challenges facing the Southwest. Yeah. Restructuring again? Yeah. They spoke at the Goke Omishore Annual Lecture, Goal 2023, themed Southwest Regional Integration, the Dawn Commission Approach, organized by the VO in Lagos. The event was dedicated to Prince Nicholas Omishore. Why they lamented, ẹ máa gbọ́ o, why all of them wọ́n tá a pariwo tá a kọ síbi, they are lament, they lamented lọ́lọ́. Ah, contract òbí ti tán. Why they lamented the current condition of the Yoruba nation. Ẹ rí mi pé mo reverse. Huh? Ẹni ẹni ẹ̀yin èèyàn ṣe gbọ́ Yorùbá nation, bàbá Adébánjọ, gbogbo yín yẹn ẹ mention Yorùbá nation. Ẹni ẹni after tẹ́ ẹ ti lọ bá ẹ̀yin bàbá wọ̀nyí, kí lẹ máa ń dúró pẹ̀ jámọ́ gan nígbà míì? Ẹ ti jẹ́ kí ló fẹ́ máa bí mi nìyẹn o. Lẹ́yìn ìgbà tẹ́ ṣe rádaràda, torí ẹ mọ̀ pé rádaràda lẹ ṣe rádaràda tẹ̀ lóbi, àfìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ wálé ṣẹ̀ṣẹ̀ ráyọ̀ gègé. Ìgbà yẹn lè wá rántí rí ní Yorùbá nation. Èyà ẹ jẹ́ ká tán. When they lamented the current condition of the Yoruba nation, the Yoruba leaders fingered underdevelopment, religions and ethnic disunity, jettisoning the Omoluabi ethos and mockery of its traditional institute on social media. Eh?
On social media as some of the challenges besetting the region. Eh? So ẹ ń gbọ́ gbogbo wa lórí social media, ẹ rí gbogbo ẹ̀ bó ṣe dàrú dàpọ̀ tó ń lọ. I no tell una. Mo sọ fún yín, mo ní gbogbo nǹkan tá à ń ṣe lórí social media làwọn gbogbo wọ̀nyí rí. Wọ́n rí i. Ṣé àwọn bàbá yìí ò gbọ́ nípa Tani Ọlọ́run páwọn Fúlàní Ìlọrin wọ́n fọwọ́ ìyà wọ́n fi ń jẹ́ nítorí ó jẹ́ ọmọ Yorùbá, nítorí pé wọ́n jọ takùn ọ̀rọ̀ síra wọn. Ẹ̀yin rágbàgbà kan kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa wọn gbọ́. Ẹ̀rọ ọba aládé kọ́kọ́ wúkọ́ níbo àbòsí náà pé sáwọn tí wọ́n ń expect pé wọ́n wà fún ẹ nílẹ̀ Yorùbá nìyẹn. Jẹ́ kó kàn wọ́n náà wàá mọ̀ pé àwọn eléyìí hàn sí fún ẹ. Tó o bá lówó dání wá sí fún ẹ o. Torí nǹkan tó fi lè kúrò tó padì àpòpọ̀ tó sá tẹ̀lé òbí lọ, àfìgbà tẹ̀ ṣe ṣẹ̀ṣẹ̀ wálé. Ẹ ti ẹ̀jẹ̀ ń gbé yín sáré débẹ̀. Bá Adébánjọ, ẹ dúró ná. Kí lẹ̀ sọ bí iná? Mo ń bọ̀ o.
You are fighting for your.
Ah, ní sùúrù, ní sùúrù, ẹ jẹ́ n connect. Ṣe fẹ́ gbọ́? Ẹ wá gbóhùn bàbá Adébánjọ, Pa Adébánjọ, nígbà tí Obidient ń gùn wọ́n gàràgàrà. Ẹ ti sátẹ̀lá ọmọ Ìgbò lọ, ẹ padà, wọ́n padà sọ́ngàn yín wálé. Ẹ wá délé tán sìn. Wọ́n fi territory wọn lẹ̀, wọ́n lọ yọjú náà. Wọ́n yọjú ọ̀rọ̀ fún fence, wọ́n lọ yọjú lọ́bẹ̀ yẹn. Ìgbà tó wá sọ́ngàn yín tán bẹ́ẹ̀, ẹ wá tó wá padà wálé wá bá wa. Èèbà! Pa Adébánjọ, ẹ disappoint gbogbo ọmọ Yorùbá. Gbogbo kọ́kọ́ sí yín yẹn, ẹ wá sọ̀rọ̀ Yorùbá, the lament the situation of Yorùbá nation. Àjàlá tá nà. Lẹ́yìn ẹlẹ́dàá gbogbo wa bí gbogbo ẹ̀yin wọ̀nyí. Ẹ̀jẹ̀ àgbọ̀ngbà tí òbí tó ń gun bàbá gàràgàrà. Bàbá gbóhùn sókè jàre.
Don't take it lightly. You are fighting for your freedom.
Ébà.
It's not another election you're having. If Obi does not win, forget Nigeria.
Ìyá. Ẹ̀rọ Ọlọ́run, ẹ̀rọ Ọlọ́run, ẹ̀rọ Ọlọ́run. Ọ̀ ọ̀ ọ̀, bàbá Adébánjọ, ìgbà yẹn ẹ̀ ń jà kiri fún godfatherism. Ó ń gùn yín, gbogbo àwọn ọmọ Yíbò wọ́n wá ka yín mọ́lé bẹ́ẹ̀ náà gbé yín tán, fapá gbé yín tán, apá méjèèjì náà fi ń gbé yín bẹ́ẹ̀ náà gbé yín lọ sí campaign ground. Ojú sì ń gbà mí tí pé kí ló lè tẹ́lẹ̀ torí Ọlọ́run lórí kíni bàbá bàbá ẹ tún gbọ́ra yín lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ra yín lẹ́ẹ̀kan sí bàbá.
Don't take it lightly. You are fighting for your freedom. It's not another election you have.
Ṣé ti rí Òbí náà support yẹn o. Obidient, ẹ̀yin ọmọ Ìgbò wà lẹ́ẹ̀mí ò ní kankan against yín o. Òbí, kí ló kẹ̀mí àti ẹ̀ ń wá ni? Kí ló kẹ̀mí àti ẹ̀? Òbí 77, Òbí 23, Òbí èmi ò bá yín jà bíbó o. Nápa wọ́n dẹ̀ máa ń bú mi, wọ́n lọ́mọjọ Ìgbò ní mí. Ẹ jẹ́ àwọn tiwantiwa lèmi ń bá sọ̀rọ̀ kó ń ṣe ẹ̀yin. Ṣe ti gbọ́ bẹ́yìn? Ní ìgbà tí ó ń jó bàbá Adébánjọ, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀ inú ilé onílé, inú ilé tí wọ́n catch fire, à ń pè wọ́n bá ṣe ń fà wọ́n bí là ń fà wọ́n bí, ẹlòmíì á máa fà wọ́n lórí, ẹlòmíì á máa fà wọ́n lẹ́sẹ̀ pé bàbá inú ilẹ̀ Yorùbá ń gbóná jọjọjọjọ, ẹ̀yin ni ẹ̀yin àti bàbá ní Oǹdó l'Ákúrẹ́ Fásọ̀rọ̀tì, ẹ̀yin lẹ́jọ́ ẹ̀dì Afẹ́nifẹ́re, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re tó dá Afẹ́nifẹ́re sílẹ̀ kì í ṣe bó ẹ ṣe ṣe ní rádaràdà. Ẹ̀yin ní àgbààgbà méjì bẹ́ẹ̀ ṣe dá Afẹ́nifẹ́re rúta ẹ̀ dá iná sun, ẹ fi àyè sílẹ̀, gbogbo ẹ̀ dojúrú. Kì í ṣe báwọn tó dá sílẹ̀ ṣe ṣe lẹ̀ ṣe ń ṣe ń sìn. Ẹ gbọ́, ẹ ń sorí, ẹ ṣe pé kò sí kankan, ẹ̀yin lẹ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Adébánjọ ń múra kankan kan ló lé fúrú kankan. Òbí ni, Òbí ni mo rí tí wọ́n gbé bàbá lápá ń bí lápá ń bí tó gbé wọn lọ campaign. Mo ní kí ló lè tó báyìí torí Ọlọ́run, torí pé ẹ fẹ́ ṣó pẹ́pẹ́, ẹ fẹ́ ṣó Tinubu ń pẹ́pẹ́. Tinubu tó ti mọ̀, tó ti study yín, tó ti mọ̀ yín, tó ti kà yín bí book, back to back, page to page, paragraph to paragraph. Ibi tó jókòó sí àkàn máa yín mú bẹ́ẹ̀. Tẹ́lẹ̀lẹ̀ ẹlẹ́ni ó ní òun ready àti fight dirty tí ṣe nà yam tí ṣe nà beans. Ẹ̀rẹ́lẹ̀ tó ti wà ń bẹ̀, ikú nìkan ní gbaṣọ lórí ewúrẹ́. Ó ti di kànrànjẹ́gbọ́sẹ́ everybody yẹn máa mú omi sí i. Ẹ máa ṣe kí ni o? Ẹ máa mu omi sí i. Adébánjọ, kí ló dé tẹ̀ tí ẹ lọ sí kóòtù lọ́jọ́ yẹn kẹ́tẹ̀ lóbi? Ẹ̀yin náà aṣọ fọ́fọ́n ti fọ́ ní o.
Kálẹ̀ lọ bẹ̀ yẹn ní Adébánjọ ẹ̀wọ̀n pẹ́ ti dàgbà dádì. Wàláì, oorun tí yín ló máa wọ̀ sí. Wọ́n á gbé yín kúrò ńbẹ̀, wọ́n á tó yín kúrò ńbẹ̀ lọ́jọ́ yẹn nítorí ẹ̀ ọ̀run láyé àgbọ́ lọ́rùn. Kí ló dé? Ẹ̀yin èèyàn mi, àwọn bàbá yìí wọn ò lọ́ọ̀fù ìwà àtẹ̀mí o. Tó o bá rò wípé wọ́n tún ti, ṣé kò yẹ ẹ lẹ́nu pé lẹ́yìn gbogbo oríṣiríṣi tí bàbá Adébánjọ tó ti ṣe, ẹ̀ṣẹ̀ tó wá padà, ẹ wá tún sọ̀rọ̀ restructuring the same? Ẹ dúró, ẹ̀yin èèyàn, bàbá Adébánjọ, ṣé ẹ gbàgbé nǹkan tó ń pè ní restructuring nígbà tẹ́ campaign fóbi ni? Kí ló dé nígbà yẹn tó bá jẹ́ pé restructuring yẹn kò ṣe pé fi ń deceive gbogbo àwọn ọmọ Yorùbá láti yọ ọdún yìí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà tí Obi tó wá bá yín tẹ̀dẹ̀ mọ́ pé support Tinubu, ẹ̀yin ò ṣe sọ wípé as it is, ẹ believe in Nigeria, one Nigeria mọ́, restructuring kẹ́ ẹ wá sọ pé restructuring ká tiẹ̀ wá rí ká wá jẹ́ kí ṣáà pé restructuring yẹn lẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Tẹ́ bá wá padà sọ̀rọ̀ lé ní ọ̀rọ̀ yín á ní weight. Wàláhì, ẹ̀sìn rè lẹ́yìn tẹ́ ẹ torí Obi, tẹ́ ẹ torí pé fẹ́ ṣe godfatherism, torí pé ẹ̀yin àti Tinubu ẹjọ́ ń jà, wọ́n tí wọ́n ti jà tí ò kàn wá, tí ò ìgbà táàrin yín kú kò kàn wá, ìgbà tó tún dàrú kò kàn wá, ẹ wá mú ọ̀rọ̀ ẹgbẹ́ ẹ tí ẹ rántí nǹkan tó ń jẹ́ restructuring ní gbogbo ìgbà yẹn. Àbẹ́yìn kọ́ là ń gbóhùn yìí tẹ́ ẹ sọ wípé táwọn bá ti gbé fún Obi, kò ní sí Nàìjíríà o. Bàbá iṣẹ́ ti gbọ́, wọ́n ní wọ́n ti gbé bank kúrò ní lórí àwọn Dubai, Nàìjíríà, ṣùgbọ́n tẹ́ ẹ bá máa lọ, normal processing visa ni, kò ṣe lè tẹ̀kàn máa gbà ẹ́ ní àwọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá apá Adébánjọ, bàbá Tinubu má ṣe kúrò ní G20 ní India ni. Ẹ̀dẹ̀ ní tí wọ́n bá gbé fóbi, kò ní sí Nàìjíríà. After tí bàbá lùsì wò fúlì, bàbá tó padà dé, ẹ wá pariwo restructuring. Tá a bá tún gbọ́ orúkọ, tá a bá tún gbọ́ restructure lẹ́nu yín, ẹ dúró, Adébánjọ, àbẹ́yìn náà ẹ wà lára àwọn group tó ṣẹ̀ṣẹ̀ dìde nísìnyí tí wọ́n ní wọ́n stand for Yorùbá land. Restructuring làwọn náà dìde fó ti ẹ̀dá. Èmi like ẹ̀, restructuring bí Yorùbá Nation bẹ́ẹ̀ yẹ kí gbogbo ẹ̀ àpàdé wájú. Àwọn politician wọ́n ń pariwo restructuring, ẹ jẹ́ kó fún wọn post, wọn ò rántí mọ́ àbí contract. Tinubu tiẹ̀ mọ fuck up one trees ajaburẹ. Tinubu akọlọmú kankan ni a rí bọbọ rí bọbọ ẹnu ẹgbẹ́ nu dúró, ara wọn á wálẹ̀ wọ̀. Bàbá Adébánjọ, tí a bá tún gbọ́ restructure lẹ́nu yín, gbogbo àwọn ọmọ Yorùbá, tí a bá tún gbọ́ restructure lẹ́nu yín, in fact, tá ẹ bá tún dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá, nǹkan tẹ́bi dára lórúkọ tèmi, nǹkan tí máa fojú rí lórí social media wà láì ẹ̀ ní láìkẹ́. What can fa ẹ wá fẹ́ wá sọ àwọn ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, ẹ sọ wá di ayò tẹ́ fẹ́ máa ta wá, ẹ̀ ń play wa, ẹ ti jẹ́ tán. Pẹ̀lú ilé ìtẹ́ bọ́ síta tẹ́ wá sọ, ẹ ti jẹ́ tán. Ó yá, ẹ gbóhùn ara yín lẹ́ẹ̀kan sí.
Take it lightly. You are fighting for your freedom. It's not an ordinary election you're having.
Kó wá jẹ́ pé you are fighting for your freedom ní orí restructuring lẹ́ sọ̀rọ̀ tẹ́ múra kankan bí yìí, tẹ́ ẹ múra lé lórí pé you are fighting for your freedom, you are fighting for yourself, let us join hands together and support restructuring ní Nàìjíríà. Irọ́ o, ṣe lẹ fi ń campaign fún bí o. Ẹ̀yin wo, ẹ wá tún ṣe tán, ẹ ti forí bẹ́ńbẹ́ yẹn, ẹ wá padà bọ̀, ẹ tún wá fẹ́ padà sílé ká tún wá máa recognize yín. Bá Adébánjọ, ẹ̀yin wo, ẹ tẹ lọ, ẹ tẹ lọ dídì o, ẹ ti bá Òbí lọ, ẹ ní weight mọ́, kò sọ̀rọ̀ lẹ́nu yín. As a matter of fact, ẹ sí lára àwọn àgbà tó ń tó ilẹ̀ Yorùbá mọ́, ẹ ní sè mọ́. Ẹ lọ jókòó ara yín o. Tí a bá fi ìkanra mọ́ yín, ara ń kan mí, ara ń kan wá. Tá a bá fi kanra mọ́ yín, tá a bá bí ọkọ bá ṣe ń jó pàlóńgò lórí yín, bàbá, èmi kòkòrò lèmi máa sọra mi dì, máa kó wọnú imú yín ni o. Gègé bàbá, rọrọ rádaràda wò wá nìyẹn, rọrọ rádaràda wò wá nìyẹn. Ah ah, Adébánjọ, ẹ wá sọ jẹ́ tún lọ bẹ̀yẹn again. Why they lamented the current condition of the Yorùbá nation lẹ́nu tẹ̀yìn ní the same Yorùbá nation tí gbogbo yín pátápátá tẹ́ fi ọ̀tẹ̀, àbòsí, rìkíṣí, ìka inú yín tẹ́ ẹ pa ọwọ́ pọ̀, tẹ́ ẹ gbógun tì. The Yoruba leaders finger under development call religious and ethnic disunity.
Ṣebí gbogbo yín àtọ́ba àtijọ́ yín lè ń gbọ́ gbogbo bá ṣe ń lament lórí social media tí wọ́n fọwọ́ ọlá táwọn ìran burúkú yẹn, àwọn ọmọ àlè ìrankíran tí wọ́n fọwọ́ ọlá gbá ọmọ ọlọ́mọ lójú. Èwo ló dá sínú yín wípé kẹ lọ bá wọn nílọrin, kẹ yan aṣojú, kẹ lọ bá ẹ̀mí àwọn, kẹ pé kán pè wọ́n ṣàkíyèsí, kẹ fogbó egungun òtòlò kẹ fi tó kọ́mọ ọlọ́mọ kúrò ńbẹ̀? Ẹ ṣe tí bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbọ́. Ibo lẹ ti wà useful gan fún ọmọ Yorùbá kan tẹ máa ń pera yín lágbàgbà? Tẹ bá jẹ́ kí àwọn media kan gbà yín mú, tó bá gbà yín mú, wá fi mú yín fọn fèrè, imú yín àbò, wọ́n á gé yín létí lọ. Kí ló dé? Ẹ lọ ṣọ́ra yín o. Ẹ̀yin èèyàn tẹ́ bá súnmọ́ bàbá ẹ̀, bá mi wọ́n wọn. Tí a bá tún gbọ́ yín tẹ́ tún dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, as a matter of fact, àti minus yín, you are not part of us anymore. Ẹ bá wa sọ fún bàbá Adébánjọ, pa Adébánjọ, ẹ fẹ́ gbọ́, àti minus yín, ẹ ò sí lára àgbààgbà tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ back well ànábìráyà yín. Ṣé torí pé àti ìwà jáwé sí ẹnu ọ̀nà yín, ká lé yín kúrò ní àdúgbò, ká lé yín kúrò ní South West, kẹ́ sá lọ sí South East? Tí South East bá kọ̀ yín, ibi ẹ bá rí ẹ wọ̀ lọ. Òun lẹ ṣiṣẹ́ lẹ́nu ọ̀rọ̀ àbí? Ẹ̀yin náà máa ń believe pé ṣe lẹ́nu ọ̀rọ̀ lára àwọn ọmọ ilẹ̀ Yorùbá. You are not speaking for us, Pa Adébánjọ. Ibi òun lẹ̀ ń wá kiri, even at your age, going to 100, above 100. Ojú tí ojú dẹ̀ tì mí, gègé ojú tì mí. Bàbá Adébánjọ, almost 100, over 100 years, kò hàn lè jà fún ìran Yorùbá. Àwọn ọmọ kókó tó wà lábẹ́ wọn, godfatherism náà ń jà kiri, owó náà lé kiri, wọ́n lọ jà fóbì, wọ́n wá ṣẹ̀sìn wálé, wọ́n ṣẹ̀ wá pariwo the situation in Yorùbá nation, the situation in Yorùbá land, the South West is critical. Pa Adébánjọ, ojú ló ń tì mí fún yín tẹ̀ ṣe rí tí mò ń ṣọwọ́ yín, ojú ló ń tì mí. Ta ló tì yín síta náà? Ẹ̀sìn rèé o, ará àdúgbò. Bàbá Adébánjọ, ẹ má wá ṣẹ̀sìn o, ẹ má yẹ kí fídíò yìí gùn jù. Ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá, ẹ bá mi share fídíò kó dọ́dọ̀ wọn, kí wọ́n fetí ara wọn, ẹ jẹ́ kí wọ́n fetí ara wọn, kí wọ́n fi gbọ́. Ẹ sí lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin wo ẹ lọ́ bọ́ bí ṣé tó rántí wó sí yín, wọ́n dákẹ́, ó lẹ́ ní case. Ẹ̀yin wo, restructuring kọ́, restructuring ni. Ṣé ó yẹ kẹ́yìn tẹ̀ tó máa pronounce restructuring lẹ́nu yẹn? Ẹ̀kan ní tìjú rí. Ẹ lọ jàre. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú jàre. Bàbá yẹn lọ fẹ́ finú bí mi. Ẹ má bọ̀. Kí ló fi ọ̀yà drop comment ẹ sábẹ́ fídíò yìí. Ẹ ìwọ àtẹ̀mí jẹ́ ká papọ̀. Wọ́n ti ṣe tiwọn, àlọ́ ní tiwọn, àbọ̀ ní tèmi àti ẹ. Ó yá, comment, ẹ bá mi fi hàn bàbá léèmọ̀. Ẹ jẹ́ kán mọ̀ irú ìwà burúkú tí wọ́n wù, ká fi gún wọn lójú. Nǹkan tó kù ẹ̀yìn fẹ́yìn àgbààgbà nìyẹn. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire.